Faith Service International Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó ń bí. Bàbá, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ bá kí ògbójú tó ń wà kárí ayé.
Yóò dára fún wa. Mo kí gbogbo ènìyàn tó ń gbọ́ mi pátápátá, tó ń gbọ́ wa báyìí lórúkọ Jésù, àrí àánú gbà. Ohun búburú kan ò ní ṣe wá, ó sì ti dára fún wa lórúkọ Jésù.
Bàbá, gẹ́gẹ́ bí alásọ̀ọ̀sẹ̀ tẹ́ jẹ́, gẹ́gẹ́ bí wòlíì tó ń rìnà, ẹ ti sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sì wá sí ìmúṣẹ, pàápàá lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ìgbà tá a wá gbẹ̀yìn, ẹ sọ̀rọ̀ nípa Nàìjíríà, bẹ̀rẹ̀ sọ́bẹ̀ náà ni Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìbò tí ń bọ̀, 2027 tí ń sún métílé, àwọn olóṣèlú tí ń gbáradì. Ẹ bá dé bí renewal hope kó continue 2027 fún ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá, kí lẹ rí sí ààrẹ? Kí lọ́nà fi hàn yín nípa Jagaban àti ìbò 2027?
Olúwa ò ní fi wá sílẹ̀. Màá kàn sọ àwọn nǹkan yìí díẹ̀ fún àkókò yìí, tó bá padà yá bí ọjọ́ iwájú, màá sọ àwọn kankan. Mo gbàdúrà fún ààrẹ orílẹ̀-èdè, Olúwa yóò dì wọ́n mú, Olúwa yóò gbé wọn ró. Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ gbogbo àwọn tó wà láyìíká bàbá yìí, kán jọ, anywhere tí bàbá yìí bá wà, láti oṣù kẹrin lọ parí lọ sóṣù karùnún lọ síwájú, oṣù kẹrin lọ ń parí sí oṣù karùnún lọ síwájú, anywhere tí bàbá yìí bá fẹ́ lọ, kí wọ́n jọ kán wà lẹ́gbẹ̀ẹ́ wọn dáadáa. Ààbò Ọlọ́run yóò dájú. Kí wọ́n má jẹ́ gbogbo nǹkan tó lè mú kí bàbá yìí fi lọ sí bí ọwọ́ ẹ̀yìn, ó sì ń da lẹ́gbẹ̀ẹ́ o àbí iwájú, wọn ò ní ṣubú. Olúwa yóò dì wọ́n mú, ìjọba yẹn ò ní ṣubú lọ́wọ́ wọn. Tọ́rọ́ ti wà ń bẹ̀, tá a bá ní pé àwọn kọ́ ẹnìkan ni ẹni tó fẹ́ débẹ̀ yẹn náà àti mọ ohun tó fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ yìí, kí Olúwa kó dì wọ́n mú, kán dẹ̀ rí àṣeyọrí sí ohun gbogbo tó máa mú wọn pé kí yẹn fi sẹ́yìn báyìí. Bí màá ti sọ nìyẹn, kí wọ́n jọ lórúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀ wọ́n. Ìpinnu tí àwọn èèyàn ti pinnu búburú kalẹ̀ kò ní ṣẹ lórí wọn. Wọ́n kíyè sára sínú ìrìn àjò movement ẹ̀sìn. Kán jọ, àwọn ènìyàn, lórúkọ Jésù, yóò sì dára fún wọn. Ààbò Ọlọ́run yóò máa dájú. Anything fífì sẹ́yìn, kì í ṣe fífì síwájú o.
Fífì sẹ́yìn, kò ń ṣe sẹ́yìn, kò ń ṣe sẹ́gbẹ̀ẹ́.
Kì í sẹ́gbẹ̀ẹ́ o.
Ẹ̀yìn.
Yóò dára fún wọn. Àti gbogbo plan against wọn, Olúwa kó dẹ̀ parẹ́. Káwọn àwọn náà á dẹ̀ máa gbàdúrà fún wọn. Àdúrà kan tí orílẹ̀-èdè máa fi tì wọ́n lẹ́yìn pé gbogbo plan against búburú lórí wọn, Olúwa kó parẹ́, ó sì dára fún wa. Èyí tó tẹ̀lé, kí gbogbo orílẹ̀-èdè yìí, pàápàá ìjọba ni kó múra sí. Ẹ̀jẹ̀ kó ẹ̀jẹ̀ tí ń sunkún pọ̀ rí, ẹ̀jẹ̀ ń sàn lórí ilẹ̀ Nàìjíríà. Àwọn ẹ̀jẹ̀ yẹn wá ń ké kiri, wọ́n ń ké igbe kíkorò. Ìtẹ́ tó sì jókòó ńbẹ̀ yìí náà ń sun bí kí wọ́n dá àyàn jókòó sáàrin, kí wọ́n máa sunkún lé lórí. Ìjọba wọn ò ní fàya. Ẹ̀jẹ̀ ń sàn, ó wá ń ké igbe oró kiri bí odò ńlá yí ìtẹ́ ìjọba yìí ká. Ìjọba yìí ò ní fàya, oró búburú kò ní jà wọ́n. Kí wọ́n gbé ìgbésẹ̀ tó le láti dá oró ẹ̀jẹ̀ tó ń sàn bí omi yìí, tó ń ké igbe oró yìí dúró, kí a má bàa fa ìjọba yìí ya. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Olúwa Ọlọ́run yóò sì ràn wọ́n lọ́wọ́, wọ́n ṣàṣeyọrí o, ààbò Ọlọ́run yóò sì dájú. Ẹ dá èyí dúró. Àwọn ẹ̀jẹ̀ yẹn ń sàn bí odò, wọ́n ń ké ìgbé oró, wọ́n wá yí ìtẹ́ ìjọba yẹn ká bí kán ti fi ẹ̀jẹ̀. Àmì búburú ò ní bà lé wa. Ẹ kíyèsára, ẹ múra, ẹ múra, yóò sì dára fún wa. Ẹ gbìyànjú, ẹ sa ipá yín sà. Gbogbo ẹ̀yin tẹ́ wà, ẹ sa ipá yín. Màá fèyí kún àwọn stéètì kan ní Nàìjíríà yìí: Oǹdó, Èkìtì, ẹ múra. Oǹdó, Èkìtì, ẹ múra. Agbanipa tí ń ba nǹkan jẹ́ kò ní wọlé lójijì. Ọ̀yọ́, Ìbàdàn, àwọn àgbègbè kan wà ní Ìbàdàn kan báyìí, àwọn ìgbèríko kan báyìí, àwọn ẹni bí yẹn ti débẹ̀. Ẹ kíyèsí ìjọba Ọ̀yọ́ State, pàápàá ìlú Ìbàdàn àti ìlú Ṣakí, ìlú Ṣakí, ẹ kíyèsára ńbẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Anything Òkè Ògùn pa Ṣakí, yóò dára fún wa. Kí orílẹ̀-èdè kó wà lálàáfíà. Ẹ̀jẹ̀ kíkorò tó dìde tí ń sàn bí odò yìí, lórúkọ Jésù, ibi kan kì yóò lè bá wa. Èmi àti yín, a ò ní ṣìrìn. Orílẹ̀-èdè yìí kó wà lálàáfíà.
Ìjọba yìí wà lálàáfíà. Ìgbọràn ó sàn o, yóò sì ràn wá, Olúwa yóò ràn wá lọ́wọ́. Ó ti dára fún wa lórúkọ Jésù. God bless you.
Ọlọ́run ti gbọ́ látẹnu wòlíì. Ìkìlọ̀ ńlá lélẹ́yìí o. Wọ́n ní àwọn ìgbà tó bá súnmọ́ ààrẹ, kẹ́ máa sọ ìgbésẹ̀ wọn, kẹ́ máa fi lọ sẹ́yìn nítorí pé ó léwu. Wọ́n ní kẹ́ ẹ máa wọ́n ká mójútó wọn. Ìkìlọ̀ eléyìí ẹ kó ká wòlíì gan lára ẹ. Lágbára Ọlọ́run, aburú kankan kò ní ṣe ààrẹ wa, bẹ́ẹ̀ ni Nàìjíríà ò ní bàjẹ́ o. Wọ́n lẹ́jẹ̀ ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ó ń ké tantantantantan. Ẹ̀jẹ̀ gbígbèsè lórí náà. Gbogbo ìkìlọ̀ tó ń fún wa nípa àwọn ìlú tó ń dárúkọ, Ọ̀yọ́ State, Oǹdó, Ọ̀ṣun, ìkìlọ̀ náà ni ẹ má jẹ́ àdá ọ̀rọ̀ wòlíì nù. Wòlíì, ká tó máa lọ, nọ́mbà làwọn yẹn lè pè é sí.
09018431716, 090181716, 09018431716, 09018431716. Ó ti dára fún wa lórúkọ Jésù.
Dára fún wa lórúkọ Jésù.
Ibi ò ní bá wa o.
Ibi ò ní bá wa.
Gbogbo wa ní sùn náà gbàrẹ́ ẹ̀jẹ̀.
Àmín.
Yóò sì dára fún wa.
Àmín.
Kristi yóò sì fẹ́ wa.
Àmín.
Àwa náà yóò dẹ̀ sì fẹ́ rẹ̀ lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ọ̀nà ẹ̀ ti gbọ́ yẹn ti pé wòlíì ẹ̀ kí wọn náà kò lè ráàánú gbà, torí pé àánú kò ní fi wá sílẹ̀. Ire o.
FM. Owutu FM. Ètò tó gbójú owó. Ní gbogbo Nàìjíríà. Ní gbogbo Nàìjíríà. Owutu FM. Ètò tó gbójú owó. Owutu ni ẹ máa gbọ́. Owutu ni ẹ máa wò. Owutu ni ẹ máa wò. Owutu ni ẹ máa wò. Ìkòròdú ni wọ́n wà. Ìkòròdú ni wọ́n wà. Ẹ máa wò, ẹ máa wò. Àtọmọ kékeré àtàgbàlagbà. Ẹ máa wò, ẹ máa wò. Owutu FM. Ẹ máa gbọ́. Owutu FM. Ẹ máa wò, ẹ máa gbọ́. Ètò tó ta lẹ́nu. Ètò tó ta lẹ́nu. Owutu, Owutu. Owutu, Owutu.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.